Oya, èèyàn ti jẹ́jẹ́ jẹ́jẹ́ gan gbà fún Kóìkì.
Ọ̀ṣun State, Ìrù Ẹkùn launching and inauguration in Ọ̀ṣun today.
Killer one, Ìrù Ẹkùn launching Òṣogbo.
Ó ṣúọ̀, ó ṣúọ̀, ó Àmọ́ lóògùn State yìí, today is 4, so à ń lọ sí Òṣogbo báyìí.
Kí ni date òní?
Ògùn náà kò máa múra lẹ̀, kéèkìtì náà máa múra lẹ̀. Very soon àbọ̀ ọlọ́sùn tó kù náà. God bless you.
Kábíyèsí o.
Bàbá Yorùbá lónìí tó lọ́dún ìkan orí Tinubu.
Kábíyèsí o.
Mo sọ bí ìjọba náà ná, àwọn Haúsá ló wá jọba. Mo ní kí àṣàlẹ̀ ọlọ́jà káwa Yorùbá dá dúró ní ìkó lórí.
Àwa sọ nínú ìyẹ̀wò agbára wà lẹ̀ Yorùbá o. Ẹ tó bá ní òsì, ó ń tọ́ra ẹ̀ ní, ṣùgbọ́n gbogbo agbára fún ẹ máa gbọ́ kó fún ẹ ní fún ẹ máa tó lọ, máa tó lọ. Èmi wá fẹ́ dá májẹ̀mú ₦100 million. Elétí aṣọ ni mí, màá máa fún ẹ díẹ̀ díẹ̀. Màá kọ́kọ́ fún ẹ, ó máa gbà á ní ẹ̀ẹ̀mẹwàá, kò ń ṣe ìgbà tó máa pẹ́ síra. 100 million, wàá gba 10 million lọ lẹ́nìí.